Iyemọja odò ni mò ń ké sí lọ́wọ́. Ládékojú ẹbọra tí ń gbénú omi, ìyá mi Ọ̀ṣùkàrẹ́ aládé owó. Oníwà jẹ́wà ọ̀wàyànwàyànrìn kó kówó olówó sí o. Àfijú obìnrin tí ń gbàdọ̀bálẹ̀ ọkùnrin ni. Obìnrin gbọ̀nà ọkùnrin ń sá. Ládékojú tí ń bẹ ní ìsàlẹ̀ odò. Òrékelẹ́wà obìnrin, ọkùnrin tó bá fojú di ìyá mi àtòkù àtẹ̀gbọ́n rẹ̀ ni ó lọ sí. Ọládékojú má ṣe bá mi jà, òun ò lówó ẹbọ nílé, ẹ má bá mi pè é o. Ẹ bá mi pè é o. Olúwẹ̀rí máa gbòòjò ẹbọra inú o. Ẹ màmá bá mi pè é o.
Olúwẹ̀rí máa gbòòjò ẹbọra inú omi.
Ọládékojú àrọ̀ gidigba tí ń bẹ lálẹ́ odò. Iye mọ́jà o. Iye mọ́jà o. Iye mọ́jà Olúwẹ̀rí máa gbòòjò. Omi o, ọ̀tà o, ẹ̀rí o, àgbá o. Olúwẹ̀rí máa gbòòjò. Omi gbá omi gbù.
Omi àìsàn wọlé ọ̀dàlẹ̀.
Omi ayé ò ní gbé wa lọ o.
Àṣẹ.
Ah, àǹtí, ẹ má bínú.